Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ èèyàn lólùfẹ́ wa, àtúnkìyín káàbọ̀. Elédùmarè ló tún fún wa lọ́jọ́ òní, òní ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2024 lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́. Bá ò bá gbàgbé ẹ ní ọjọ́ àkọ́kọ́ tá à ń kíra wa wípé a kú àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ 14, ọjọ́ 13 ti gorí rẹ̀ báyìí, ó ti dọjọ́ 14. Ń bò bá máa fi di ọ̀la, lóṣù bá dá méjì ẹ, àyà àwọn tí wọ́n ń sanwó oṣù, àyà wọn mọ já. Nígbà tó bá di ìparí oṣù, àwọn tó ń gbowó oṣù inú wọn mọ̀ dùn. Nígbà tí oṣù bá tún lọ síwájú báyìí, wọ́n tún ti mọ̀ lànú lẹ̀. Ọlọ́run tó ti tó gbogbo ẹ̀ lẹ́sọ lẹ́sọ lágbára ṣe Èdùmàrè lójúmọ́ ní ojúmọ́ ayọ̀ ní yóò jẹ́ fún wa lágbára Ọlọ́run. A tún ti kó dé lóní ràbájì gan láàárọ̀ ní àti dé bí àti Mọ́ndé. Ẹ ti mọ̀ wá bẹ́ẹ̀ ni mọ̀ ó lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Ẹ ti wá mọ ohun tá à ń ṣe ń bẹ̀. Kí ni ohun tá à ń ṣe lórí ètò yìí? Òun náà ní ká máa fún yín láwọn ìròyìn lóní yàjóyàjó tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká máa gbé wá fún yín tó bá àwọn kókó inú ìròyìn jáde láàárọ̀ òní yìí. Bàbá ti ń fún yín ní ti ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, ètò ààbò, ètò ẹ̀kọ́, àní jẹ́ kẹ́ ẹ má ṣàì mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka ti eré ìdárayá náà bákan náà. Gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín. Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn láàárọ̀ òní yìí kó tó di wípé àfòfẹ́rẹ́ lọ sórí pápá níbi tá a ti máa gbọ́ ìròyìn eré ìdárayá láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, ẹ wò ó, wọ́n máa sọ wípé àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n tí wọ́n tó 3,000 ní iye àwọn gangan gangan báyìí, òun náà ni wọ́n máa ti wà lórí ìdájọ́ kú ò látàrí pé kí ni ìpè wọ́n ń ṣòwò oògùn olóró, mu oògùn olóró, ń jẹ oògùn olóró, lá oògùn olóró. Ẹ wo ìròyìn yẹn, okun fọ́fọ́ ń bẹ̀ láàárọ̀ òní yìí bí wọ́n ṣe ń sọ wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ti padà wọ gàù. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti gbọ́ láàárọ̀ òní yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Vanguard yẹn, ètò ìdìbò tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Èdó, Oǹdó ní oṣù kẹsàn-án àti oṣù kọkànlá ní ọdún tá a wà nínú rẹ̀ yìí, àjọ INEC ti ní àtòkèrè lólójíjìn ló ti ń mẹ́kún ẹ̀sùn èyún. Mahmudu Yakubu ti sọ wípé ètò ìforúkọọ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́ ní àwọn ìpínlẹ̀ méjèèjì wọ̀nyí. Ẹ̀tú wá gbọ́ o, ọ̀tọ̀ ní tèkìtì tá a gbọ́ lọ́jọ́ kìíní àná. Ọmọ ilé ẹ̀kọ́ kan rèé eléyìí tí akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nílé ẹ̀kọ́ tó lù lálùbami ẹ̀wà. Kódà wọ́n ní ìgbà tí olóyè ti ń jẹ́ kétú ọmọ owó yeye, òun náà ló fún un. Kódà ẹni tó wá fún ní ìgbà tí yìí, ó ti wọ́ ilé ẹ̀kọ́ yìí, ó ti wọ́ lọ ilé ẹjọ́ báyìí o. Níbẹ̀ ló ti ń béèrè owó tó tó 500 mílíọ̀nù owó náírà lọ́wọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, tó sì ní kí wọ́n lọ bẹ̀bẹ̀ lóní gbangba. Nínú ìwé ìròyìn Daily Trust ló gbé yẹn jáde. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ níyìí. Ẹgbẹ́ òṣèlú tó bá ń sọ wípé omi ọ̀tẹ̀ ló fi wẹ̀ ẹ́ àtomi ọ̀sáká kò ṣokolo, òun náà ló fi wẹ̀ ẹ́. Èmi ò mọ̀ ń bẹ̀ o, nítorí mi ò ṣẹgbẹ́ òṣèlú. Ẹgbẹ́ tí mo ṣe òun náà lẹ́gbẹ́ BGI TV. Ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí.
Ẹ wá gbọ́, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Edo, nítorí ètò ìdìbò tó ń bọ̀, ó yá tètè ná pápá bọ́rọ̀, ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí o. Ó gbé ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀, ló bá mú ìgbálẹ̀ ojú umbrella lẹ̀, ó gbé ìgbálẹ̀ dání báyìí o. Nínú ìwé ìròyìn Leadership, àṣírí ti ń padà túbọ̀ lánàá òde òní yìí. Àtíkù Abubakar ó gbàlejò Peter Obi nílùú Àbújá. Àtíkù Abubakar gbàlejò Peter Obi. Kí ni ohun tí wọ́n jọ sọ? Kí ni ohun tí wọ́n jọ gbèrò papọ̀ nínú ètò ìdìbò ọdún 2027 tí ń bọ̀? Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí. Àjọ eléyìí tó ń pè fún ìṣọ̀kan àti ìgbanilámọ̀ràn fún àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan àjọ IPAC, ló mà ti ń sọ wípé àwọn owó gegere táwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń gbé sórí àwọn èèyàn tí wọ́n wá ń gba ìwé fọ́ọ̀mù mo fẹ́ díje dupò, wípé owó yìí pọ̀, ó jẹ́ kí wọ́n ṣe àtúnṣe lórí rẹ̀. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Bákan náà, nínú ìwé ìròyìn The Sun, òun ni ó gbélé jáde o. Joe Ajaero, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, òun náà ti jáde gbangba gbangba. Ó ti wá sọ wípé ìdí pàtàkì tí mo fi ní ìṣòro pẹ̀lú Julius Abure tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party, ìdí pàtàkì rẹ̀ dé o. Òun náà ni ó yànnà náà nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ òní yìí. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Enugu, àwọn náà ti fárígá o. Bẹ́ẹ̀ ni wọ́n jáwé sọ́wọ́ tí wọ́n ń pariwo àwa ò fẹ́, àwa ò gbà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé wọ́n tún máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Miyetti Allah ní ìpínlẹ̀ Enugu bí wọ́n ṣe jẹ́ kí ètò ọ̀gbìn kó lọ déédéé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn New Telegraph náà láti kà yẹn láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn ẹ̀rí púpọ̀ tó sì kúnlẹ̀ àtàwọn ìròyìn míì la máa mẹ́nubà láàárọ̀ òní yìí, ṣùgbọ́n ẹ̀já lọ sókè lọ́hùn náà ká lọ darapọ̀ mọ́ Ẹ̀fẹ́lẹ́ lórí pápá eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjọba tí ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìòní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun. Bí mo ṣe máa ń ṣe ládùúrà ní gbogbo ìgbà, á ṣẹ́gun ọ̀tá ilé, á ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwòrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí ju ká gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ́ tèní, tèní oníjọ́ tàná, torí àti kún wọn dé bíbà fún yín láàárọ̀ yìí. Ṣe ti ṣeré ìdárayá? Gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ lóòrèkóòrè, ṣíṣeré ìdárayá a máa ṣe àgọ́ ara yín láǹfààní tẹ́ ń fúnra lára yín gan tẹ́ ò mọ̀. Ó yá, òdùn ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà máa jẹ́ atọ́kùn látòrí pápá BGI TV láàárọ̀ yìí. Òyà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tí mo bí a ti máa ń ṣe ẹsẹ̀ kùkù grassroots láti máa ń tọ̀bà yìí lọ sí ilẹ̀ òkèèrè. Lánàá ó wáyé o, gẹ́gẹ́ bí a ti ṣe ń fi ojú sọ́nà sí wípé yóò wáyé lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá, ó dẹ̀ ti wá wáyé lánàá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, wọ́n ti ṣe Àfihàn Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀ ó kọ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n kéde rẹ̀ láì tọwọ́ bọ ìwé àdéhùn, ṣùgbọ́n lánàá yìí wọ́n ti kéde rẹ̀ fún gbogbo àgbáyé wípé òun gangan ni yóò máa kó orílẹ̀-èdè Nàìjíríà sòdí lásìkò yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ní àná wípé òun fúnra rẹ̀ ló sọ di mímọ̀, gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ kà á fún yín, wípé ohun kan tóun ní lọ́kàn báyìí òun ni láti mú orílẹ̀-èdè Nàìjíríà pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup, èyí tí yóò máa wáyé lọ́dún 2026 lórílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: Canada, Mexico àti orílẹ̀-èdè US. Èyí ni ọ̀rọ̀ àkọ́sọ tí Finidi George kọ́kọ́ sọ lánàá nígbà tí wọ́n ṣe àfihàn rẹ̀ ní ìlú Àbújá ní pápá ìṣeré Moshood Abiola fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ní báyìí, Finidi George ni wọ́n ti wá ń retí pé ta ló máa jẹ́ igbákejì rẹ̀ gẹ́gẹ́ bí bóun ṣe jẹ́ akọ́nimọ̀ọ́gbá. Kò ṣe ní méjì o, ó tètè ṣe bẹ́ẹ̀, ó kéde ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lánàá. Daniel Amokachi òun ni ó mú gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ igbákejì rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, wọ́n ti jọ fi ìgbà kan rí gbá bọ́ọ̀lù papọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Kódà wọ́n jọ gba ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON fún orílẹ̀-èdè Nàìjíríà náà. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin John Ewan Eno, ó sọ tiẹ̀ di mímọ̀ pé eléyìí jẹ́ ohun pàtàkì fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí akọ́nimọ̀ọ́gbá láti ẹsẹ̀ kúkú tí yóò máa ṣe bẹ́ẹ̀ jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ti rí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà, òun dẹ̀ máa ń gbà lérò pé kúrò eléyìí náà kó ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àlá òun ti wá wá sí ìmúṣẹ báyìí o, látàrí bí wọ́n ṣe yan Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Àwa sọ ní àná òde yìí pé gbogbo tó bá jẹ́ ohun àtìlẹ́yìn táwọn lè fi ṣe ìrànlọ́wọ́ fún, àwọn yóò ṣe fún Finidi George láti rí pé kò ní kùdìẹ̀kudiẹ kan, kò ní àbàwọ́n lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Finidi George náà tún padà sọ̀rọ̀, ó ní òun ò nílò láti máa kó ìgbárùn ìgbámú fún àwọn agbábọ́ọ̀lù ní ìgbà tí kóhun tó lè bá wọn wí lórí pápá. Òun gbàgbọ́ wípé wọ́n jẹ́ àgbàlagbà, wọ́n jẹ́ ẹni tí ó mọ̀ tí fún tẹ̀dọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Torí náà wọ́n mọ ohun tí ó dáa láti ṣe, àti pé ìbáṣepọ̀ tóun ti ní pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù yìí lásìkò ìṣèjọba Jose Peseiro ó ti jẹ́ kí gbogbo nǹkan máa dán mọ́rán, á sì jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn fún òun láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ wáyé lánàá, ilẹ̀kùn nígbà tí wọ́n sọ̀rọ̀. Kódà ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF yẹn, Ibrahim Gusau, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, gbogbo àtìlẹ́yìn tí Finidi George bá fẹ́ la máa ṣe fún. Ẹ wò ó, àwòrán oríire for the winner, ikú òrọ́jú for the loser, òun ni ti ọ̀rọ̀ yẹn lánàá. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin ní aṣọ́lé lórílẹ̀-èdè France, Chiamaka Nnadozie. Òun ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti mórí ìwà fún orílẹ̀-èdè Nàìjíríà. Mọ̀ pé mo sọ fún yín nígbà kan rí lórí ètò yìí wípé ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀-èdè France. Ṣùgbọ́n ní báyìí ọ̀nà míì tuntun yọ fún agbábọ́ọ̀lù obìnrin yìí ó tó jẹ́ aṣọ́lé. Òun ni wọ́n ti fi orúkọ rẹ̀ sínú ìwé ìtàn gẹ́gẹ́ bí aṣọ́lé ọmọ ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí tí wọ́n pè ní National Union of Professional Footballers, UNFP, ni yóò máa gbà lánàá gẹ́gẹ́ bí ó ti ṣe gbà á, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àmì ẹ̀yẹ yìí níbi ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè France. Chiamaka Nnadozie ni wọ́n rí bó ṣe ń ṣe dáadáa sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC ní sáà 2023-2024, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣọlé tí ò jẹ́ kí góòlù púpọ̀ kó wọlé sínú àwọn rẹ̀. Aṣọ́lé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí àti àwọn èèyàn mìíràn ni wọ́n jọ fi igagbága láti rí pé àmì ẹ̀yẹ yìí ó tó ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́. Bákan náà mo sọ fún yín èyí pé ó ti gba àmì ẹ̀yẹ lóṣù tó kọjá. Chiamaka Nnadozie ló ti wá jẹ́ ògbóǹtarìgì aṣọ́lé báyìí tí àwọn èèyàn wò pé àwòkọ́ṣe rere ní aṣọ́lé yìí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dà bí ẹ̀dùn rọ̀ bí òwe ní ilẹ̀ òkèlè. Bákan náà a rí gbọ́ wípé Chiamaka ó ti ṣe bẹ́ẹ̀, ó ti Bọ́ọ̀lù méje, ìyẹn pẹ́nátì, ó ti bò mọ́lẹ̀ tí ò jẹ́ kó wọnú àwọn rẹ̀. Eléyìí ló jẹ́ kí ó pọ̀ jù ní ilẹ̀ adúláwọ̀, ní ilẹ̀ òkèèrè jàre, ìyẹn Europe. Ẹ wo oríire náà ló jẹ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóníire yọ̀, torí títí ẹ̀ náà bá dé, àwọn èèyàn kan náà ni wọn yóò bá ìwọ náà yọ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Boniface. Eléyìí náà, Victor Boniface ló sọ di mímọ̀ pé òun náà yóò máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn láti gba àmì ẹ̀yẹ Rookie of the Month, Rookie of the Season. Ẹ má gbàgbé ní pé agbábọ́ọ̀lù yìí ó ti gbà á lọ́pọ̀ ìgbà nínú ìdíje líìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Ní báyìí yóò máa figagbága pẹ̀lú ẹni tí Chelsea fi ránṣẹ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Germany, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ian Martin. Bákan náà yóò máa figagbága pẹ̀lú agbábọ́ọ̀lù kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Xavi Simons. Bákan náà àti agbábọ́ọ̀lù PSG kan àti agbábọ́ọ̀lù Hoffenheim, gbogbo wọn pátápátá pẹ̀lú Victor Boniface ni wọn yóò máa fi igagbága láti gba àmì ẹ̀yẹ Rookie of the Season èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Germany. Ní báyìí, ẹ dẹ̀ má gbàgbé pé ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní Victor Boniface ti gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. August, September, October, November ló ti fi ọwọ́ ba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Kódà òun gan òun ṣe bẹ́ẹ̀, òun léwájú lára àwọn èèyàn tó ṣeéṣe kó gba Golden Boot, àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje German Bundesliga, níbi tí yóò máa ti figagbága pẹ̀lú agbábọ́ọ̀lù Harry Kane àti agbábọ́ọ̀lù Stuttgart, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Guirassy. Ẹ wo gbogbo eléyìí ló jẹ́ kí a mú àkọsílẹ̀ àwọn àmì ẹ̀yẹ tí Victor Boniface tó wò ní iwájú láti gbà ní sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé oríṣiríṣi góòlù lágbábọ́ọ̀lù yìí ti gbá wọlé, níbi tó ti gbá góòlù 13 wọlé, ó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí ló jẹ́ kó yege fún àmì ẹ̀yẹ náà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Germany. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mìíràn, Emmanuel Dennis. Kí ló ṣẹlẹ̀ sí Emmanuel Dennis? Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wà ní orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, Watford, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò ní fẹ́ iṣẹ́ agbábọ́ọ̀lù yìí lójú sí o, bó tilẹ̀ jẹ́ pé àdéhùn àyálò lóhùn òun ló bá wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, wọ́n ní àwọn ò ní lọ́kàn láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Watford. Eléyìí ló wá kù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest láti sọ bí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù yìí ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Bákan náà, Emmanuel Dennis ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Watford. Wọ́n wá yà wọ́n lẹ́nu bí wọn kò ṣe nífẹ̀ẹ́ sí bí ó ṣe ń gbá bọ́ọ̀lù láti ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kó tẹ̀sẹ̀ dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ìròyìn ti fi wọ́n ti léde o, wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Watford wọn nífẹ̀ẹ́ sí o. Wọ́n ní kó máa ṣe kíni, kó máa lọ gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀ ṣe fẹ́ tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣáájú ni agbábọ́ọ̀lù yìí ti gbá góòlù 12 wọlé, ìrànlọ́wọ́ 8 ló ti ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 33 nígbà tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Watford. Ṣùgbọ́n àmọ́ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́ tó fi ní kó máa lọ. Ẹ jẹ́ ká wò ó bí ọjọ́ iwájú Emmanuel Dennis ṣe máa rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Watford àti Nottingham Forest. Ó yá, ẹ jẹ́ ká gbéra ó di orílẹ̀-èdè Italy nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan? Olivier Giroud òun ló ti sọ di mímọ̀ lọ́jọ́ ajé àná wípé wò ó, níbí lolúwa rọ̀ mí lọ́wọ́ dé o nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Òun ní ìparí sáà tí a wà yìí ni òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀ láti lọ sí inú ìdíje líìgì tí wọ́n pè ní Major League Soccer. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó ti mi àwọn jù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, Giroud, ni ó ti láti ní ìgbàgbọ́ lé lórí gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń gbé lọ́tún lọ́sẹ̀ wípé yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Los Angeles FC láti jẹ́ agbábọ́ọ̀lù wọn tuntun tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ lánàá òde yìí pé Giroud ó ti ṣe dáadáa tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Báyìí ó ti wá sọ pé òun ṣe bẹ́ẹ̀, òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ẹ wo Olivier Giroud ó ti kéde rẹ̀, ó ní òun kò ní Bá wọn tẹ̀síwájú mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Mourinho, ohun tí ó ń ṣẹlẹ̀ sí Mourinho báyìí, ó dà pé ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímu ibi tí Mourinho ń lọ láti lọ jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Ẹni tí ó jẹ́ ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce lórílẹ̀‐èdè Turkey, ìyẹn Aziz Yildirim, òun ló ti sọ di mímọ̀ pé òun ti ní gbólóhùn pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Real Madrid, ìyẹn Jose Mourinho, láti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Ẹni tí ó jẹ́ ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù náà ló ṣèlérí pé tí òun bá jáwé olúborí nípa ti ipò agbára tí òun lè yé, Mourinho a máa ṣe bẹ́ẹ̀, a máa gbé wọlé nọ́mánọ́má. Ẹ má gbàgbé pé Mourinho ni kò tí ì ní iṣẹ́ lọ́wọ́ láti inú oṣù kínní tí wọ́n ti lè dànù kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Àtìgbà náà ni àwọn èèyàn ti ń wòye wípé ibo ló kàn fún Jose Mourinho lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ẹni tó dẹ̀ sí fi ìtàn balẹ̀ lóríṣiríṣi. Ó ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀ Italy, ó ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀ England, Spain, Portugal. Ní báyìí, ó dàbí pé ó fẹ́ tún gbé iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí, ó fẹ́ gbé dé orílẹ̀-èdè Turkey. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ní ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce sọ di mímọ̀ pé òun fi ojú kojú pẹ̀lú Mourinho, tí òun sì sọ fún pé a nílò rẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, tí òun sì sọ fún síwájú pé ìwọ náà nílò wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní tóun bá jáwé olúborí ní ipò agbára tóun lé, Mourinho ní kó máa ṣe ìgbáradì láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Eléyìí ló jẹ́ kí a mọ̀ bóyá lótìtọ́ àti lódodo ó ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí àbí kò lọ síbẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Kylian Mbappe, agbábọ́ọ̀lù tí gbogbo ayé ti ń retí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid báyìí. Òun náà fúnra lára ẹ̀ ló ti wá sọ̀rọ̀ lánàá nígbà tí wọ́n gbé àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún nínú ìdíje líìgì orílẹ̀-èdè France lánàá. Níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ló ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo, mo ti kéde wípé màá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù tí mo fẹ́ lọ darapọ̀ mọ́ yìí tí mi ò tí ì kéde, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti fi ojú sọ́nà wípé ó ṣeéṣe kó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, pẹ̀lú àdéhùn ọ̀fẹ́ yẹn, free agent, ni yóò fi máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo fẹ́ lọ gbé ohun ọ̀tun, mo fẹ́ lọ gbé ṣe nínú ìwé tuntun tí mo fẹ́ ṣí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí ló jẹ́ kí n máa ṣe ìpalẹ̀mọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ó ní bí mo ṣe ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tẹ́nikẹ́ni kò tí ì mọ̀, mo fẹ́ lọ ṣàwárí àwọn ohun tuntun tí mi kò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe, ó sì sọ pé inú òun dùn, ayọ̀ òun kún wípé òun fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ torí pé ọ̀rọ̀ bàbá òun lòun tẹ̀lé. Bàbá òun tẹ̀ mọ́ òun létí pé kóun ṣe bẹ́ẹ̀, kí òun fi ìtàn balẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG kóun tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Òun dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ báyìí, torí náà ẹ jẹ́ kí òun máa bá ti òun lọ. Inú ìdíje English Premier League, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì akọni fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Paul Merson, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, tó bá tún di sáà tó ń bọ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n á parí sí abẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní o níbi ìdíje English Premier League ní sáà tó ń bọ̀. Merson ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe ọ̀rọ̀, tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham àti Manchester City lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, mi ò tí ì lé Manchester United jàre, mi ò tí ì lérò pé wọ́n ti ṣetán fún sáà tó ń bọ̀. Tí wọ́n bá ń bá báyìí lọ, ó dá mi lójú pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal yóò borí wọn lórí tábìlì ní sáà tí ó ń bọ̀. Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ibo lọ̀rọ̀ dé dúró lórí rẹ̀ o? Chelsea ni wọ́n mà ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ra Victor Osimhen, bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n sì ń náwó sókè, tọ́wọ́ wọn sì ń yọjú àwọn tó kù lọ láti ra agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ tìbú tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ́rí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yẹn o, àwọn ni wọn kò Fẹ́ tẹsẹ̀ dúró láti ra Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú aṣojú Victor Osimhen láti rí pé wọ́n gbé wá sí ìlú London láti máa gbá bọ́ọ̀lù jẹun fún wọn. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, Chelsea ni wọ́n kọ́kọ́ yọjú wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí kí ikọ̀ agbábọ́ọ̀lù PSG tó fi ọwọ́ rọ́ wọn dànù sẹ́yìn wípé sẹ́ ibo lẹ́yìn tí ń bọ̀, àwa lówó jù yín lọ. Ṣùgbọ́n a kò tí mọ ibi tí orí ń gbé Victor Osimhen rí báyìí, bóyá nukọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni o, bóyá nukọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ jẹ́ ká wò ó, ìparí sáà ó ti fẹ́ dé tán, ká wo ibi tí Victor Osimhen máa ṣe bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sáà tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká máa fi eléyìí káàdì rẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Bí Liverpool wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá àmì 3-3, àmì ayò 3-3 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lánàá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn lọ́kọ́kọ́ léwájú, ṣùgbọ́n agbábọ́ọ̀lù John Duran ó ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù wọlé lẹ́ẹ̀mejì láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí àmì ayò 3-3. Eléyìí ló jẹ́ kí wọ́n á fìdí ẹ̀ múlẹ̀ dáadáa wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó ṣeé ṣe kí wọ́n má láǹfààní láti kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Èyí náà ló tún fìdí ẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa o, ẹ̀kọ́ ti ṣojú mímu lórí wọn wípé àwọn náà máa kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe ìlọ láàárọ̀ yìí lórí pápá BGI TV. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, láti máa wòra wa. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ má yí kúrò, ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà látòrí pápá ìròyìn níbi tá a ti fún yín ní ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wá máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní àárọ̀ òní yìí nígbà tá a ti fún yín náwọn kókó inú rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tá a fi ṣíde lẹ́ẹ̀kan, òun náà ni màá tún fi ṣíde ní àárọ̀ òní yìí náà bákan náà. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti dẹ páńpẹ́ kúlẹ̀ fún àwọn tí wọ́n ń lo oògùn olóró, tí wọ́n ń ta oògùn olóró, tí wọ́n ń mu oògùn olóró, tí wọ́n ń ra oògùn olóró, tí wọ́n jẹ́ agbódegbà fún àwọn olóògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n tọwọ́ bọ ìwé àbádòfin kan eléyìí tí yóò máa ṣe ìdájọ́ ọkú fún àwọn èèyàn kéèyàn tó bá ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ oògùn olóró dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni wọ́n tọwọ́ bọ̀ nínú ìwé àbádòfin ọ̀hún náà nígbà tí wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà wá sí ilé aṣòfin àgbà ní gbogbo wọn ń bi ra wọn léèrè wípé ta ló fọwọ́ sí o, ta ni ò fọwọ́ sí o. Láriwo àwọn tó fọwọ́ sí ló pọ̀ ju ariwo àwọn tí ò fọwọ́ sí ló bá dùn ní gbàgán tí wọ́n sì gbóǹtẹ̀lú wípé kí wọ́n máa ṣe ìdájọ́ kú o fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá rí wípé ìwà ìbàjẹ́ lílo ògùn olóró tàbí níní nǹkan ṣe pẹ̀lú ògùn olóró ó náwó nínú rẹ̀, kí wọ́n ṣe ìdájọ́ kú fún un lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì ní ká má gbàgbé ní àwọn gómìnà tẹ́lẹ̀ rí wípé àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sì wà lọ́gbà àtúnṣe Lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ìdájọ́ ikú ni wọ́n dá fún wọn, tí àwọn gómìnà sì kọ̀ láti tọwọ́ bọ ìwé ikú wọn ni wọ́n tó 3,000 níye, 3,000 inmates. Òun náà ni àwọn ẹlẹ́wọ̀n tó jẹ́ kí wọ́n ti ṣe ìdájọ́ ikú fún, táwọn gómìnà kọ̀ láti tọwọ́ bọ ìwé ìdájọ́ wọn. Àwọn gómìnà wọ̀nyí tẹ́lẹ̀ rí, òun náà ni wọ́n wá wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ló wá dàbẹ́ ní pé wọ́n fẹ́ máa tọwọ́ bọ ọpọlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí wọ́n wà ní ipò gómìnà tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn wípé kí wọ́n lọ ṣekú pa àwọn tí wọ́n hùwà bàjẹ́ tí wọ́n sì dájọ́ ọkú fún ni wọ́n wá ń sọ wípé o àwọn tí wọ́n bá ní lo oògùn olóró kí wọ́n máa ṣe ìdájọ́ ọkú fún wọn. Ẹ wò ó, kì í ṣe ibẹ̀ yẹn gangan ni mò ń lọ nínú ìròyìn. Ibi tí mò ń lọ gangan rèé. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè tó yà pọ̀ jùlọ nílẹ̀ adúláwọ̀, tó jẹ́ pé àtó èèyàn tí ń gbé nínú rẹ̀ tó 200 mílíọ̀nù níye, 200 million people. Òun náà ni àwọn èèyàn tí wọ́n sọ pé ó ṣeéṣe kó máa gbé inú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ètò ìkànìyàn ní ọdún 2006. Òun náà ni wọ́n kàn fi ojú bò wọ́n wá sọ wípé lára àwọn èèyàn tí wọ́n ń gbé inú rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ni wọ́n ti mú ìwà bàjẹ́ kan lókùnkúndùn, bíi kí wọ́n máa lo tramadol, codeine àti cocaine pẹ̀lú àwọn oògùn olóró míì. Ọ̀nà wa wò wípé eléyìí wá máa wọ́pọ̀ jù láàárín àwọn èèyàn. Èyí ló fi mú wọn kí wọ́n sọ wọ́n sínú ṣáàgó, kí wọ́n dẹ páńpẹ́ ikú sílẹ̀, kí wọ́n jẹ́ kí wọ́n wọ gàù lẹ́nikẹ́ni èèyàn kéèyàn tí wọ́n bá ká mọ́ wípé ó ń hùwà àbàjẹ́ tàbó ní nǹkan ṣe pẹ̀lú oògùn olóró. Tá ò bá gbàgbé, lọ́dún 2018, òun náà ni àjọ NAFDAC, ìyẹn àjọ tó ń rí sí ohun tá à ń jẹ àti ohun tá à ń mu lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n wọ́gi lé kíkó oògùn tramadol àti codeine wọ orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé àwọn ènìyàn wọ́n ṣì í lò sí bó ti jẹ́ kí wọ́n máa lò ó. Ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní ló mú mi wọnú ẹ̀ka tó òṣèlú míì. Ṣáájú ètò ìdìbò tí yóò wáyé ní oṣù kẹsàn-án àti oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Edo àti Ondo, àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ INEC, ti sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣètò forúkọsílẹ̀ àwọn tí yóò máa náǹfààní àti dìbò ní àwọn olùdìbò ní ìpínlẹ̀ ọ̀hún o ní kò pẹ́ kò pẹ́ yìí. Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu tó jẹ́ alága fún àjọ INEC ọ̀hún náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nínú ìpàdé eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì rẹ̀ tí wọ́n ṣe lọ́dún yìí nílùú Àbújá pẹ̀lú àwọn tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú tí wọ́n máa ń ṣe pẹ̀lú wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló sọ wípé àwọn ti kọ gbogbo orúkọ àwọn tí yóò máa díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Ipò orúkọ náà ti jáde lẹ́yìn ètò ìdìbò abẹ́lé eléyìí tí gbogbo ẹgbẹ́ òṣèlú tí wọ́n sì ti fẹnukò, tí wọ́n sì ti fa ọmọ oyè sílẹ̀. Ṣùgbọ́n ti ìpínlẹ̀ Ondo ní wọ́n ti sọ pé àwọn fẹnukò lórí ẹ̀ o, ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣèlú àti ìpínlẹ̀ Ẹdó, wọ́n ti fẹnukò lórí gbogbo àwọn tí yóò máa díje dupò láti inú ẹgbẹ́ òṣèlú gbogbo tó fẹ́ díje dupò nínú ètò ìdìbò. Gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà wọ́n wá sọ pé àsìkò polongo ló ti ṣí sílẹ̀ fún wọn láti ọjọ́ 24 oṣù kẹrin títí di ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Bákan náà, Mahmood Yakubu ṣe kìlọ̀ fún gbogbo àwọn aṣáájú gbogbo nínú òṣèlú wípé kí wọ́n rí wípé wọ́n ń tẹ̀lé òfin o àti ìlànà, kí ìdá òfin kó má lọ gé wọn, nítorí wípé àwọn ò ní wojú èèyàn kankan. Ìwé ìròyìn Daily Trust, ó dàbẹ́ ní wípé orí ẹ̀rọ ayélujára ó fẹ́ máa ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ń ṣàkóbá míì náà fún ìlọsíwájú orílẹ̀-èdè àti ìgbé ayé àwọn ọ̀dọ́. Ẹ wá wò ó, ní kò pẹ́ kò pẹ́ nǹkan kan ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì kan tó wà ní Adó Èkìtì, èyí tó tú àṣírí níbi tí akẹgbẹ́ kan tí wọ́n fi ń nara wọn, ìyẹn ọmọlé ẹ̀kọ́ kan tí wọ́n ń nara wọn, eléyìí jáde fúnra wọn ni. Àmọ́ nílùú Àbújá ìmíì tún ṣẹlẹ̀, ìgbà tí olóòyè ìgbà tí fi ń dún gbàngàn òun ni eléyìí mà ló mà tún ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀ tún wá gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ọmọdébìnrin kan tó jẹ́ Tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Lead British International School eléyìí tó wà ní ìlú Àbújá tí orúkọ rẹ̀ ń jẹ́ Namitra Buawa, òun náà ni akẹgbẹ́ rẹ̀ máa lù nílùkulù nílùú bàrà bígbà tí àgbàlagbò bá lu ọmọdé tó jí kí owó gbé mà ní o. Ìdí èyí ni Bàwá kò bá fi mí ní ṣe méjì o. Ẹ mọ̀ wípé Jésù ló sọ nínú ìwé mímọ́ pé ọba gbẹ létí ọ̀tún kó o kọ́ tòsì sí i, ó kọ́ tòsì sí o jẹ́ẹ́jẹ́ ni o. Àṣé pé ohun tó máa ṣe ń bẹ nínú rẹ̀ bó ṣe kéré tó yìí ló bá gba ilé ẹjọ́ lọ. Kò wá ń ṣe ilé ẹjọ́ kékeré o, ilé ẹjọ́ ńlá báyìí òun náà ni ó gbé ọ̀rọ̀ náà lọ o. Ilé ẹjọ́ gíga tìlú Àbújá ló gbé ọ̀rọ̀ náà lọ. Níbẹ̀ ni ó ti ń sọ wípé kí ilé ẹ̀kọ́ òun kí wọ́n fò ní owó tó tó 500 mílíọ̀nù náírà fún kínni, nítorí pé wọ́n kùnà láti lè ṣe agbègbè ibi ìkẹ́kọ̀ọ́ òun ní agbègbè ibi tó jẹ́ pé ètò ààbò òun ó péye tí ò ní sí nǹkan kan tó máa déwọ́ àlàáfíà òun tàbí déwọ́ ẹ̀kọ́ òun. Wọ́n kùnà eléyìí. Tá ò bá sì gbàgbé wọn ni lórí fọ́nrán ọ̀hún gbogbo ẹ̀rí o. Ẹ̀ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lórí fọ́nrán gangan òun náà lélẹ́yìí. Ẹni tó na Bùhàwá yìí bó ṣe ń gba létí ló ń sọ wípé ta ló broke heart mi, ta ló break heart mi? Ṣe pé lórí Àkànní ni ṣáájú ìgbà náà kó tó di wípé ń gbà létí ni wọ́n sọ wípé bàbá yìí ti jókòó sẹ́gbẹ́ ọkùnrin kan tí ọ̀rọ̀ kan ti jáde ń bẹ̀ wípé ẹ mo bà relationship rẹ̀ jẹ́. Òun náà ni ìbínú eléyìí ló wá gbé wá o. Ìbínú tó gbé wá òun ló di ló gbé lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ń jẹ lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀ má jẹ́ ń pẹ́ lórí ẹ̀jọ̀. Bàbá ti wá sọ látẹnu agbẹjọ́rò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹ̀yìn Marvins Ọmọrẹ́gbẹ̀, tí ìyún jẹ́ agbẹjọ́rò kan láti iléeṣẹ́ agbẹjọ́rò Dèjì Adéyanjú and Partner Law Firm. Òun ni ọmọdébìnrin yìí pé ò kó wá bá òun ṣe ẹjọ́ òun náà. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí, gbajúgbajà olóṣèlú kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, ìyún Charles Idahosa, tó tún ti fìgbà kan jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún, tó jẹ́ àwọn àgbààgbà tí wọ́n ní ìgbàgbọ́ nínú wọn tí wọ́n máa pè ní Board of Trustees nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ti yọ ṣọ́ọ̀kì kúrò lẹ́nu lẹ́sẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ń sì ń wọkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí ń lọ lóní gerege báyìí, tí ó sì náà ní bóyá kó forí sọgi tàbí kó forí sọ̀pẹ̀ ṣáájú ètò òdìbò eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ ọ̀hún ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Òun náà ni Idahosa fi gbé ìgbésẹ̀ yìí o. Kódà Idahosa ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lánàá ní ilé ìgbé rẹ̀ tó wà ní Benin City wípé òun kábàámọ̀ báyìí wípé òun ṣe àtìlẹ́yìn fún Godwin Obaseki tí ń bẹ lórí ìtẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì máa kógbá rẹ̀ wọlé. Òun lọ ló sọ wípé Obaseki ló jẹ́ pé kò jẹ́ ẹni tó dáa bó ti ń wò ó mọ̀. Ó tún sọ nínú ọ̀rọ̀ ẹgbẹ́ wo bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe ń polongo káàkiri, ẹ jẹ́ máa lọ kó sọ́wọ́ o, nítorí pé Obaseki tẹ́ ẹ rí yẹn, ìṣèjọba rẹ̀ kò dáa bó ti ń wò mọ̀. Òun kábàámọ̀ wípé òun náà wà nínú àwọn èèyàn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ní ọdún 2020 tó fi jáwé olúborí ni. Ó ní ẹ wò ó, ẹni tó jẹ́ aṣòfin àgbà Monday Okpebholo tó jẹ́ ẹni tó ń díje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, òun ṣàtìlẹ́yìn fún, òun sì dúró déédéé fún un, nítorí pé àwọn aráàlú ọ̀hún náà kì í ṣe èbó ńláńlá, èbó kẹ̀ǹdẹ̀kẹ̀ǹdẹ̀ ni wọ́n máa máa jẹ tàbí kéèyàn máa kàwé gboyè, kì í ṣe yẹn lèèyàn fi ń ṣe gómìnà, bí kò ṣe pé èbó lọ́ fi sọ street to street, woro sí woro, bí kò ń ṣe yẹn kó ní kálukú mọ, kí gómìnà kó mọ ohun tó ní kálukú wọn tó nílò. Idahosa òun náà ni òun sọ eléyìí tó fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré bẹ́ẹ̀ mọ̀ wípé ẹni tá ò bá lè dámú á pawọ́pọ̀ wípé àfẹ́ bàjá. Àwọn àgbà Yorùbá ni wọ́n pò wípé àkọ́wọ́ orin ọmọ ejò òun náà ní kò yá jọmọ ejò.
Tí ṣèbé bá ń lọ wájú ẹ̀, tí àgbàdo tó bá ń tẹ̀lé, tí èrè náà bá ń tẹ̀lé, kò sí baba ńlá kú èèyàn tí yóò dúró dejò tó bá rí gbogbo wọn tí wọ́n tì mú dé ti fámìlì ti fámìlì o. Yìí náà ló mà dífá o fún ètò ìdìbò gbogbogbò èyí tí ó máa wáyé lọ́dún 2027. Alhaji Atiku Abubakar ló mà ti ń wá gbogbo ọgbọ́n wípé ọ̀nà wo làá gbégbà tó ṣèkínní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ṣó kò ní ṣèkẹta kó tún lulẹ̀ báyìí. Ẹ̀ wá gbọ́ Atiku Abubakar, ọ̀rọ̀ tó ti ń jà ràìnràìn tó jẹ́ pé Peter Obi fúnra ara rẹ̀ náà tó sọ pé òun ò ní nǹkan kan ṣe o pẹ̀lú Atiku Abubakar. Àṣírí ti tú lánàá òde òní yìí. Wọ́n ṣe ìpàdé oníbòǹkẹ́lẹ́ tó jẹ́ pé wọ́n jọ ń ríra wọn dọwọ́ ara wọn mú báyìí. Kódà Peter Obi fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ sí ọ̀dọ̀ Atiku Abubakar nílùú Àbújá ni o. Atiku Abubakar ló jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023. Bákan náà, ọ̀gbẹ́ni Peter Obi òun jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Atiku Abubakar pẹ̀lú inú dídùn ló fò fẹ́rẹ́ o lọ sórí ìkànnì Twitter rẹ̀, ilé tí wọ́n pè ní X nísìnyí o, ló sì gbé fọ́nrán yìí ló gbé síbẹ̀, ló wí pé òun náà òun dùn, ayọ̀ òun sì kún wípé Peter Obi ó pọ̀ òun lé tó sì wá láti lè jẹ́ kí àwọn sọ̀rọ̀. Tá ò bá sì gbàgbé lọ́dún 2019 nígbà tí Atiku Abubakar tó gbégbá òṣèlú wípé òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun àti Peter Obi ọjọ́ wà papọ̀ náà mà ní o, kó tó di wípé tírélà ó gbà ní wọn kọjá o, tó fi sọ pé kó ní kálukú kó jórúkọ bàbá rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́dún 2023. Ẹ wò ó, nígbà tí àwọn akọ̀ròyìn ń bi Atiku Abubakar léèrè, bàbá ò sọ kankan, wọ́n kàn rẹ́rìn-ín ṣáá ni. Àmọ́ gbogbo ẹ̀ ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ní ó padà dá sí, àwa yìí náà lápadà kàròyìn ọ̀hún náà. Ṣùgbọ́n báyìí o, fún ìpalẹ̀mọ́ ọdún 2027, kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kó máa múra o, nítorí pé wọ́n ti ń tìmù bàbá yìí, àgbò tó tàdí mẹ́yìn ní agbára báyìí òun náà ni ó lọ mú wá. Nínú ìwé ìròyìn The Sun bákan náà, àjọ IPAC ṣe mọ̀ wọ́n yan àwọn àjọ tó ń rí sí ètò ìgbaninímọ̀ràn láàrin àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà ní àná òde òní yìí ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn lórí bí àwọn kan bí wọ́n ṣe ń sọ ètò òṣèlú di omi ewúro lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ń mú nira fún àwọn tí wọ́n jẹ́ olóṣèlú ẹgbẹ́ wọn, tí wọ́n ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa le. Òun náà ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá gbọ́ ọ̀rọ̀ òṣèlú ló ń fi etí mi gbọ́, ló ń fojú mi wò ó. Ẹni tó jẹ́ alága àjọ IPAC ọ̀hún náà, yan ọ̀gbẹ́ni Yusuf M. Mantele, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí nígbà tí òun náà sọ̀rọ̀ níbi ìpàdé tí àwọn àjọ INEC ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ tí wọ́n gbé kalẹ̀ nílùú Àbújá. Níbẹ̀ ló ti ń sọ wípé àsìkò tó fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú, gbogbo owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n wá fi ń ra fọ́ọ̀mù wípé mo tẹ̀ ní ìfẹ́ sí pé mo fẹ́ díje dupò lásán nìyẹn o, kò tí ì di wípé wọ́n fà á sílẹ̀ wípé mo fẹ́ díje dupò, yóò sì ṣe ètò ìdìbò abẹ́lé o, wọn yóò wá gbowó kékeré lé wípé owó ọ̀hún ti pọ̀ jù, ẹ̀já mọ̀já wálẹ̀. Nígbà tó nítọ̀hún bá wọbẹ̀, ṣé kì í ṣe owó yìí náà ni yóò kọ́kọ́ wá, àbí ṣé kì í ṣe owó tí wọ́n bá ná ni yóò kọ́kọ́ wá kó wá kó sí àpò rẹ̀, àbí ṣá máa lọ mọ́ yá lónìí fi ṣe ètò òṣèlú ni? Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn olóṣèlú gbọ́dọ̀ máa ṣe kí wọ́n gbọ́dọ̀ yọ kúrò, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, wọ́n gbọ́dọ̀ yọ kúrò nínú gbogbo àwọn èròǹgbà wọn kí gbogbo ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè mọ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Nínú ìwé ìròyìn The Sun bákan náà láàárọ̀ òní yìí, ṣá ò gbàgbé Joe Ajaero, ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, àti Julius Abure, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìgbà kan. Òun ni Joe Ajaero lóṣù tó kọjá ló fún ẹgbẹ́ òṣèlú Labour Party, ló fún wọn kókókó, kódà ó pàtàn fún wọn tó ní àwa bàbá bàbá yín, ẹni tó bá dáni sílẹ̀ ó náà ń bàbá rẹ̀, odò tó bá sì gbàgbé orísun ó ṣetán tó fẹ́ gbẹ dànù ni.
Kódà tí wọ́n tọwọ́ bọ ètò ìṣàkóso inú ẹgbẹ́ òṣèlú Labour Party ọ̀hún náà, tí wọ́n yọ àwọn kan, tí wọ́n pa àwọn kan wọlé síbẹ̀, èyí tó fi ń mú wípé táwọn èèyàn sọ wípé ṣé Joe Ajaero tó fẹ́ wá máa ṣe òṣèlú ni, kó gbájúmọ́ ohun tó ń ṣe o. Ẹ̀ wá gbọ́, Joe Ajaero òun náà ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ló ti sọ gbàǹgbà gbàǹgbà wípé ẹ wo, ìjà lòun ń bá Julius Abure lòun ń bàjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ó dẹ̀ sọ ìdí pàtàkì eléyìí tí òun fi ń bàjà. Ó ní pé nǹkan tóun ṣàfi ń bàjà náà wípé lọ́nà àti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ká gbé ètò ìjọba àwarawa sílẹ̀, ká máa ṣe ètò ìṣàkóso, ìyún parliamentary system of government. Òun náà ni òun sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ ní kò pẹ́ kò pẹ́ yìí, nígbà tí wọ́n ṣe ìpàdé kan, ìwọ́de kan ní Eagle Square láti sàmì sí àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ni ó ti kọ́kọ́ sọ àwọn ọ̀rọ̀ kan síwájú sí i kí wọ́n tó wá máa fi fọ̀rọ̀ wá lẹ́nu wò ní àná òde òní yìí. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ lórí ìjà tí ń bẹ́ sílẹ̀ láàrin òun àti Julius Abure. Bákan náà, ó tún sọ̀rọ̀ lórí àwọn ètò tí wọn yóò ṣe láti lè fún àwọn òṣìṣẹ́ lówó oṣù tó kéré jùlọ. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé owó oṣù tó kéré jùlọ táwọn òṣìṣẹ́ ń gbà, ó ti tẹnubọ pé yín ó ti expire látòṣù kẹrin ọjọ́ 18. Ó túmọ̀ sí pé ó ti jẹ́ kí wọ́n máa gba owó oṣù tuntun láti oṣù yìí lọ báyìí báyìí. Ẹ wo ìròyìn Joe Ajaero òun náà nìyẹn, ó ti jáde gbàgbà pé mò ń bá ẹ jà ní o, àìtéyínká là á fọwọ́ bò, èèyàn bá téyínká onítọ̀hún ò ní fọwọ́ bò. Ó dàbẹ̀ ni pé Joe Ajaero ó téyínká níwájú Julius Abure. Àwọn Fúlàní darandaran Miyetti Allah, wọ́n ti fẹ́ yọlé ayé lẹ́mìí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Enugu. Èyí ló máa fi mú o kí ìjọba ìpínlẹ̀ Enugu kó sọ wípé àwọn ṣetán o láti ṣe ìdáàbòbò àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ lọ́nà àti lè jẹ́ kí ètò ìpèsè oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ ọ̀hún náà, Patrick Obru, òun náà ló sọ léyìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ní pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ajé Monday ní ìpínlẹ̀ Enugu. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló ti ń gbìyànjú àti pawọ́pọ̀ pẹ̀lú àjọ, pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbò NSCDC láti lè rí wípé wọ́n fìdí ẹ̀ múlẹ̀, tí wọ́n yóò tún wá ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n yóò máa pè ní Agro Ranger Squad, tí yóò máa dáàbò bo àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ arókòsọ̀rọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ní kódà àwọn aṣọ tí wọ́n yóò máa wọ̀, àwọn yóò ṣe fún wọn láti lè rí wípé ojúṣe tiwọn ni láti máa dáàbò bo àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ lọ́wọ́ gbogbo àwọn Fúlàní darandaran. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná òun náà sọ wípé òun náà ti ń gbìyànjú láti sọ àsọyépọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Miyetti Allah láti lè pawọ́pọ̀ pẹ̀lú ètò ààbò òun náà kí ó lè fẹsẹ̀ múlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ wò ó, wọ́n fẹ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní darandaran. Ṣe ẹ máa dákun, ẹ máa fi wálẹ̀ kó oúnjẹ kó lè pọ̀ lọ́pọ̀ yanturu ní ìpínlẹ̀ Enugu. Eléyìí wá ga báyìí o, ṣáà wá tó sọ̀rọ̀ mọ́ nínú ìlú ní ìjọ odidi ìjọba ìpínlẹ̀ tọ̀ntọ̀n. Ẹ wo ìwé ìròyìn New Telegraph ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Ibẹ̀ òun náà ni ó ti máa faṣọ kan ara wọn tá a máa pè ní odidi ọjọ́ kan báyìí tó máa tún fi di ọ̀la tá a tún máa pàdé ní orí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Lórí ibi tẹ́ ẹ ti ń wò wá yìí, ẹ má gbàgbé, ẹ bá wa share rẹ̀, ẹ pín, ẹ jẹ́ kó lọ lógúnlógún, ẹ jẹ́ kó lọ lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, títí di ìgbà náà tá a máa pàdé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kan lórúkọ bàbá mi, Olómi ọgbọ́n náà yín ń pè mí, ọmọ aráàké ló ń dágbére fún yín wípé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.